Èmi Àjíkẹ́ Jímọ̀ láti abúlé Ọ̀yà níbi ilé Múrẹ́. Mo wá sí ọjà nísìnyí, mo ń lọ ni mo wá rí àwòrán yín níta. Mo bá kà ni mo fi wọlé pé ṣé wọ́n ń ṣe kinní níbí ni.
Ṣé lè sọ fún wa báwo ni ẹ ṣe, kí lẹ rò nípa ìbáṣepọ̀ ẹ̀yin àtàwọn ọmọ yín gẹ́gẹ́ bí àgbàlagbà? Báwo ni inú yín ṣe ń dùn sí gẹ́gẹ́ bí àgbàlagbà?
Ah, inú mi ń dùn sí pápá, ó sì lè fún ọmọ mi gan-an torí ọmọ jẹ mí níyà. Torí ọdún 15 tí mo wọlé ọkọ ni mo tó róyún. Mo dẹ̀ bí mẹ́sàn-án, ó kù méjì. Láìpẹ́ ìkan tún lọ nú méjì náà. Mo wá gba kámú, mo dẹ̀ rìn káàkiri, mo ń wá láàánú kiri, ó tán.
Báwo wá lẹ ṣe ẹ kí ń ronú jù ṣá?
Ń ronú jù náà, mo ń rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan àmọ́ kò ń rò pọ̀.
So ọmọ yín tó wà yẹn ṣé jọ wà ní?
Èkó ló wà, mò ń wá wò mí lọ́sọ̀ọ̀sẹ̀.
Báwo lẹ ń ṣe ètò ìlera yín?
Mo ń lo oògùn náà, mo dẹ̀ ń jẹun. Aláàánú ń fún mi, mo ń jẹun.
Ṣé ọmọ yín yẹn, ṣé ó máa ń wò yín dáadáa?
Ó ń wá wò mí, ó dẹ̀ ń fún mi lówó. Gbà mí ara rẹ̀ sè, àárẹ̀ wà. Á dẹ̀ fowó sí i. Gbà tún di Sunday, á tún dé.
But kí lẹ rò pé tó bá tún ṣe báwo ló tún máa jẹ́ kí inú yín tún dùn sí ju ti tẹ́lẹ̀ lọ?
Ọlọ́run á tún fún lágbára, bó bá tún ń ṣe, inú mi á tún dùn sí i, àmọ́ òun náà ṣì ń bẹ lọ́hùn ni.
So kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn nípa báwo ni inú yín ṣe dùn nípa ètò tá a ṣe sílẹ̀?
Inú mi dùn torí gbogbo ara ló ń dùn mí. N dẹ̀ fi bá ròwóró oògùn, paracetamol mo máa ń lò jù.
Ẹ kàn wo kámẹ́rà kẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ètò yìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ọlọ́run á fún yín ṣe, gbogbo wọn bá ń ṣe lọ́lọ́run máa má dé ládé o.